Ó tún ti dé.
Jagunjagun aṣẹ́gun máa lò bọ́.
Olódùmarè olórí ogun.
Jagunjagun aṣẹ́gun máa lò bọ́.
Ó dé, ó dé, ó dé.
Aṣẹ́gun máa lò bọ́.
Ó tún ti dé. Ìṣòro olóṣooṣù àṣálẹ̀ agbára. A monthly power night of great deliverance, healing, miracles and impartation of fire. Orúkọ tí ò ṣeé gbàgbé lè yí ẹ gbà bẹ́ẹ̀. Nínú ìjọ Word of Life Pentecostal Mission, àwọn òbítíbitì àkànṣe iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ojúkorojú tó ń ṣẹlẹ̀ làwọn ẹ̀rí wa o.
Ọfà ibi.
Jáde.
Ó sọ̀rọ̀.
Jáde.
Ọfà ibi.
Jáde.
Ọfà òru.
Jáde.
Sọ́tiẹ̀ sọ́tiẹ̀.
Jáde.
Ìyálẹ̀ta.
Jáde.
Jáde jáde.
Jáde.
Ọfà ṣìṣe.
Jáde.
Ní.
Ó yá.
Now.
Aha.
Bẹ́ẹ̀ni.
Aha.
Bẹ́ẹ̀ni.
Hey! Aha.
Bẹ́ẹ̀ni. That is it. That is it.
Holy Ghost.
That is it.
Holy Holy Ghost.
Ẹ̀mí mímọ́. That's it.
Ah, yes, Lord. Somebody help her. Somebody help her. Masata laba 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 laba.
Leave her. Holy Ghost, leave her, leave her, leave her. Let Holy Ghost do what he wants to do there. Yes, Lord. Ẹ máa ké lọ. Ẹ̀yin ẹ̀mí mátẹ̀gbẹ́. Ẹ̀yin ẹ̀mí burúkú. Ẹ̀yin ẹ̀mí rádaràda. Ẹ̀yin ẹ̀mí òṣì. Ẹ máa ké lọ sínú aṣálẹ̀. Ẹ máa ké lọ sínú aṣálẹ̀. Mo fi yín bú lórúkọ Jésù.
Ogun wo ló sọra rẹ̀ ní takuọ́lọ́jì mọ́ lọ́wọ́? Gbèsè, àìsàn, àmúbọ̀n rere, ìjákulẹ̀ nínú ìdáwọlé, ogun kánà kan tán kátórí kan. Ta ló pè ọ́ lágàn tó lóòlè gbọmọjó? Iná la fi yanjú ẹ̀. Gbogbo ọjọ́ Friday kejì lóṣooṣù ni o. Aago 10 alẹ́ gẹ́gẹ́. Word of Life Pentecostal Mission, off Lagos Abẹ́òkúta Express Road, along Adigbe Road, Ọbádà Oko. Ajínrere Kẹ́hìndé Adéwálé ńlọlọ́run ń lò. Ó lè bá a rọrùn. Àwọn ọkọ̀ ọ̀fẹ́ wa ti wà ní àwọn ilé ìjọsìn wa wọ̀nyí: Word of Life Pentecostal Mission, wá sinmi, Àwòwò, Kọ́bítí. Aago 9 alẹ́ làwọn ọkọ̀ wa yóò máa gbéra o. Àwa tí Ọlọ́run dá ńlá máa gbéra láago 6 rọ̀lẹ́ gẹ́gẹ́. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, pè wá sórí aago 08061613747, 08161183336 tàbí 08160631563. Àgbáríjọ gbogbo àwọn ọ̀dọ́ nínú ìjọ Word of Life Pentecostal Mission ló ń gbọ̀wọ́ ẹ̀. A máa retí rẹ o.